Ilẹ̀ Yorùbá kò mà ní bàjẹ́ lápapọ̀ o. Àmọ́ ibi tí mo fẹ́ darí ọ̀rọ̀ mi lọ lénìí kò jìnnà rárá, níbi tí ilẹ̀ Yorùbá orí Oòduà tó ti ṣẹ̀ wá ni. Kábíyèsí bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Ọ̀jájá, ẹ kú oríire, torí pé ẹni tí wọ́n bá ń ṣoríire nídìílé wọn, ó máa mọ̀ yí pé oríire ni nǹkan tí ẹ lọ ṣe nílùú Àkúrẹ́ yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ dìde, tí yín kò ní bàjẹ́. Àmọ́ mo fẹ́ fọ opportunity bẹ ẹ̀yin àgbààgbà níṣẹ́ kan tí ẹ tún ṣì máa bá wa ṣe nílẹ̀ Yorùbá yìí. Ọ̀rọ̀ mi á wá lọ sórí ọ̀rọ̀ àǹtí wa Naomi Ṣílẹ̀kùnọlá Ọ̀jájá, ẹ jẹ́ n pè bẹ́ẹ̀, Queen, àǹtí wa, àǹtí mi ni, torí pé ọmọ tí wọ́n bá ti bí lákùrẹ́, tó bá ti jẹ́ pé omi ẹ̀yà Àkúrẹ́ ni, sister mi ni, torí pé Àkúrẹ́ nìyá tó bí èmi náà lọ́mọ. Màmá Àkúrẹ́ sọ nǹkan kan kò yín, àǹtí Naomi ti ní sùúrù náà. So ọ̀rọ̀ yìí náà dẹ̀ máa kan bàbá mi Adéṣídà, bàbá wa ọba Àkúrẹ́ tèní, Kẹ́mi Ọláògùn, bàbá mi. Àmọ́ torí nǹkan tó máa jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé mi ò fẹ́ kí ó wá di ọjọ́ iwájú kí wọ́n máa pè ìtàn ìyàlé Àkúrẹ́ lápapọ̀ lórí. Gbogbo ẹ̀yin ọmọ Àkúrẹ́, mo fẹ́ kẹ́ múṣẹ́ ìṣe àti màmá tó bí àǹtí Naomi. Kò sí nǹkan tí ó pọ̀ olórí ilé bí kó wà lábẹ́ ọba. Ẹ má ti àǹtí Naomi, tẹ́ bá rí fídíò yẹn, farabalẹ̀ gbọ́ tán bọ̀. Mo kàn jẹ́ kẹ́ mọ ibi tí mo lọ ló yẹ kí n kọ́kọ́ sọ statement pé kò sí nǹkan tó pọ̀ olórí ilé bíi pé kó wà ní abẹ́ ọba. Ẹ jẹ́ kí n wá sọ ọ̀nà méjì tó máa gbà dùn yín lọ́jọ́ iwájú tí mi ìdẹ̀fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ ló jẹ́ kí n mú program yìí wá. My sister, obìnrin kì í gbọ́n nílé ọkọ kó èrè ọkọ jẹ o. Gbogbo nǹkan tó bá wù kó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti bàbá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá fọwọ́ wọ́nú kẹ́ gbàgbé ọ̀rọ̀ àná tẹ́ lè rí mi ìjà. Kò sí nǹkan tó kàn mí, mi ìfẹ́ mọ nǹkan tí ìbá wù kó ṣẹlẹ̀. Àmọ́ ọkọ ló lórí aya. Tẹ́ bá dẹ̀ wá wò ó, ẹ rí i pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti kábíyèsí ìlú Àkúrẹ́, wọn ò ṣe gbọ́mi sí ohun mi ò tó. Àmọ́ nǹkan tó jáde láti ara Àkúrẹ́ lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, it's like it's the first history nílẹ̀ Yorùbá pẹ̀lú ẹ̀ máa ṣẹlẹ̀. Ṣe rí àwa Yorùbá à ń da ọwọ́ bo àwọn nǹkan kan nítorí pé tí n bá fẹ́ sọ̀rọ̀, tẹ́yìn ò bá fẹ́ sọ̀rọ̀, tí n ta fi bàjẹ́ tán, à ní funra. Ó máa kò ní dáa kí Àkúrẹ́ wá ní bad record wípé ẹ Àkúrẹ́ kì í dúró lé ọkọ ẹ, ṣèbí yẹn náà ló lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ tí ò dúró ń bẹ̀ yẹn. Ẹ dẹ̀ máa wá wò pé ọkọ yóò fẹ́ ìyàwó kan, kò fẹ́ ìyàwó kejì, kò fẹ́ ìyàwó mẹ́ta o. Kó má wá di pé ọmọ yín, ẹ rí pé ó yẹ ọmọ yẹn lójú ayé ní ọjọ́ tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tó ń ṣí park, tí ẹ lọ gbé bá wọn, tí ẹ dẹ̀ kúnlẹ̀ fún ọba, àmọ́ ẹsẹ̀ yín ní orókún méjèèjì ò délẹ̀. Lóòótọ́ ẹ lè jí àǹtí mi Naomi, ẹ lè jẹ́ àkàndá Elédùmarè tó lè má hàn sí àwa, àmọ́ nǹkan tó bá ti mú yín tẹ́ ẹ lọ sí abẹ́ ọkọ wípé bí báyìí lẹ fẹ́ máa bímọ sí, ẹ lè kò sí bẹ́ẹ̀ ṣe ga tó, ẹ lè ga tó ọkùnrin yẹn. Àǹtí mi, the reason why tí mo fi darí ọ̀rọ̀ sí àǹtí Naomi ni pé my mother is from Àkúrẹ́. Ìyá mi ò dì pàtì bàbá mi kó tó ṣaláìsí. Ẹ má yẹ kí wọ́n máa, mi ì fẹ́ kí wọ́n padà pètò burúkú ní Àkúrẹ́ kété yẹn. Ọmọ Àkúrẹ́ pé dídíró ìjókòó lórí mátàkì mi ń sọ kó fi kọ́ra déjì ọba a seat. Ìjà dá àǹtí Naomi padà sílé bàbá mi Ọ̀jájá, torí fọ ohun kò ṣe sákúrẹ́ gan, ohun kò wú ni lórí, kò brilliant ni, torí pé bá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ èyí ṣabaramóore jẹ́ ní bàbá mi èyí mi lákúrẹ́ ìjókòó, ìyẹn olóyè kété lákúrẹ́ ìjókòó sórí bátàkì mi sọ yìí. Mo for yẹn understand èè dá tó, èè pọ́n nílé tó, torí fọ bàmí Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ náà ó pọ́n Àkúrẹ́ lé ló èè ṣe ṣe kíní ní sí Ìbàdàn, èè ṣe ṣe sí Ìlọrin, èè ṣe yà ṣe sí Ìwó, torí fọ ó ti rí ọmọ ríà gẹ́gẹ́ bí ọmọ èèdì fojú pa èèyàn àna rẹ̀ rẹ̀ ló ṣe yá sí irú ibi kó wà ní kó ṣe irú bá ní síbẹ̀. Ìjọ torí Ọlọ́run pé ti Àkúrẹ́ èsì ti mítìn lórí ọ̀rọ̀ nítorí pé ìtàn á wáyé o, ìtàn á wáyé o. Ayé ò ní pètàn tí ò dá lórí ọmọ wa o, ayé ò ní pètàn tí ò dá lórí yín o, torí history Ọọ̀ni of Ifẹ̀ tèmi á tún wà nínú record. History tí yín bí ẹ ṣe ṣe ó máa tún wà ń bẹ̀. Ẹ rántí o, ẹ rántí ọba tí wọ́n lé kúrò lórí ipò, ọba kì í ṣe ọba tàná, àmọ́ wọ́n ti fọgbọ́n di ọba tàná. Ìyẹn ẹ rán mi létí kábíyèsí ọba Adésínà. Ìrántí fọ obìnrin àlára wọn kò tètè gbé ṣubú, torí fọ àjà rẹ̀ èyí farabalẹ̀, àjà fúnra làjà ṣe jìn o. Now Àti Àkúrẹ́ ti nípa báyìí nílé Ifẹ̀, ìtàn ẹni tí àlílẹ̀ báyìí. Àmọ́ báwo nìtàn yẹn ò ṣe ní bàjẹ́? Báwo nìtàn yẹn ò ṣe ní máa ti ọmọ yẹn lójú tó bá di àgbà? Àbí ṣé kìí ṣe ọmọọba ni? First question yẹn, tó bá ti jẹ́ pé ọmọọba ni, ẹ dá padà sí palace. Ìran Yorùbá ló máa ń sọ wípé orí adé kìí sùn ta. Ẹ má fi orí adé ṣe yẹ̀yẹ́, ẹ má fi orí adé wọ́lẹ̀. Ẹ rántí pé gbogbo ìwà táwọn wù nílẹ̀ Yorùbá yìí pátápátá làwọn tó wà lókèrè fi ń useless wa. Àwọn tó wà lókèrè, àwọn Àràbù ni, àwọn òyìnbó ni, gbogbo àwọn aláwọ̀ funfun, òun náà fi ń useless wa, torí pé ẹ lè gbọ́ pé ọba kan downgrade ara wọn ní ilẹ̀ àwọn aláwọ̀ funfun. Ó ṣe wá jẹ́ pé àwọn aláwọ̀ dúdú la fẹ́ máa fúnra wa léèwọ̀ jẹ? Pọ́nbélé èèwọ̀ gidi ni. Tí Bàmí Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ bá wà láyé láàyè, tókùnrin míì wá ń gorí yín, èèwọ̀ ni, àǹtí, èèwọ̀ ni. Ìtàn burúkú ló dẹ̀ máa jẹ́. Kó má lọ jẹ́ ìtàn burúkú fọ́mọ tẹ́ bí, kó má wá lọ di pé ìtàn burúkú wá pa àwa dúró dé ní palace Ọọ̀ni of Ifẹ̀ tó bá dọjọ́ wájú. Èmi là ń wò àwọ̀la, gbogbo ẹ̀dá tí kì bá ti kí wọ̀la, wọn kì í pẹ́ ṣubú o. Àǹtí Naomi, mo bẹ̀ yín, mo forí adé bẹ̀ yín, mo forí adé Àkúrẹ́ bẹ̀ yín, mo fi tabiyamọ bẹ̀ yín, mo fi tibi tẹ́ gbà jáde bẹ̀ yín. Àǹtí mi wá bú yín torí ẹ̀ wọ́ọ̀tì ebú. Ó ṣeé ṣe kí ẹ má jẹ́ kí àwọn dàbí mo ṣe dà, ẹ má yẹ kó máa sọ̀rọ̀ sí yín létí. Àwọn tó ní máa sọ fún yín pé kò dákẹ́ ní ni, ẹ má gbọ́ tiwọn. Ẹni tí ò níyàwó lé òní fún yín ní advice pé kẹ́ ẹ padà sílé ọkọ yín. Ẹni tí ò sí lábẹ́ ọkọ ò ní fún yín ní good advice o. Nǹkan tó dẹ̀ rí gbà lọ́wọ́ yín, ìjẹkújẹ, kò ní jẹ́ kó lè sòótọ́ ọ̀rọ̀ fún yín pé kẹ́ ẹ padà sílé ọkọ yín. Torí pé àbálọbálọ àbọ̀ ń bọ̀. Àǹtí mi, mo mórí adé bẹ̀ ọ́, padà sílé ọkọ rẹ o. Wéra kùrẹ̀kẹ̀ mú ìyàwó wéra rámáyé o. Mo bẹ̀ ọ́ ni, èyí mi sílẹ̀kùn ọlá Naomi, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Ẹ má ra ìtàn burúkú de ọmọ tí ẹ bí ẹ̀hún. Ẹ padà síbẹ̀ o. Mo mórí adé bẹ̀ yín o. Mé bẹ̀ ọ́ ni o, mé pàṣẹ o, torí mé tó pàṣẹ kó lórí ọba, but mo tún yóò pàṣẹ gẹ́gẹ́ bí àbúrò rin, because I'm a nice person to you. I like you, you are so beautiful. Kí lẹ wá wá níta? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ má jẹ́ kó pàtàn burúkú lákùrẹ́ lórí. Ẹ má jẹ́ kó rí Àkúrẹ́ as a bad example in society. Àǹtí, gbogbo ẹ̀yin ọmọ Àkúrẹ́, ìdákúndàbọ̀ ìgbọ́rọ̀ kí mo sọ yìí, ṣiṣẹ́ lé lórí. Kábíyèsí, kábíyèsí Síjúadé, àbá ìdákun ìdábọ̀, ìbámijókòó lórí matter yìí kí n settle ìjà kó bá wà lúbẹ̀ o. Ẹ jẹ́ káàntì Naomi padà sórí ọ̀dọ̀ Ọ̀jájá o. Ọjà bàmí Ọ̀jájá of Ifẹ̀ ti ṣe máa ní gbàgbé sákúrẹ́ o. Ó dẹ̀ ti á ṣe èyí kó tí ṣe báyìí, sport sí ni ó ti á ṣe jù bẹ́ẹ̀. Ìdákun ìdábọ̀, ǹjẹ́ kí àǹtí Naomi padà lọ sílé ọkọ rẹ̀? Ìmọ̀ jẹ́ ìyẹn ọkọ̀ líbí ìyàwó kò dúró sílé Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ yìí. Èsẹ̀ ni kéèfẹ́ ohun tó dáa o. Gbogbo ènìyàn ló fẹ́ nǹkan tó dáa tó sunwọ̀n. Àǹtí, ẹ padà sílé. Gbogbo nǹkan tó bá wà ń bẹ̀, ẹ gbàgbé ẹ̀. Ilé bàbá Ọọ̀ni of Ifẹ̀ kì í ṣe ilé ẹlẹ́mìí òkùnkùn o. Rárá o, kì í ṣe ilé ẹlẹ́mìí òkùnkùn o. Ibi tó bá ti ń jọba nílẹ̀ Yorùbá, ó máa involve culture. Gbogbo nǹkan tó bá ti yẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí olórí náà ní kẹ́ ẹ máa bá wọn ṣe ń bẹ̀. Ayé ò ní pàtàn burúkú lé yín lórí o. Fún ìdí eléyìí, gbogbo etí tó bá wá gbọ́ message mi, tó bá wò mí gẹ́gẹ́ bí ìkà, Ọlọ́run á sọ fọ́mọ tiẹ̀ náà, ọmọ tiẹ̀ náà ò ní rí ìdíjókòó sílé ọkọ. Bọ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá ti wá rí message mi, tẹ́ ẹ kà á kún, tẹ́ ẹ dẹ̀ ṣiṣẹ́ lé lórí, ọmọ tí yín kò ní dọmọ rí igbá o. Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣorí burúkú o, ẹ ní dààmú o, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Bàbá mi Déjì, ẹ dákun, ẹ dábọ̀, mo bẹ̀ yín, ẹ ṣiṣẹ́ lórí kinní yìí o, torí èmi kọ́, torí ọ̀la ni o. Bàbá Ọbásanjọ́, mo pè yín lórí matter yìí o. Ẹ lè pe Naomi kó má dá yín lóhùn o. Gbogbo ẹ̀yin bàbá bàbá nílẹ̀ Yorùbá, ẹ lè pe Naomi jókòó kó má dá yín lóhùn. Ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o, torí ìtàn burúkú ló máa dà tó bá dọjọ́ iwájú o. Ẹ rò pé ẹ fẹ́ rántí pé òwò tí ọmọ bá ti wọ̀, nǹkan míì ti wà ń bẹ̀ o. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo wá in peace ni, mi ò wá in fight. Ire o.